Adémọ́lá Amusa Àgbàlá Gabriel, ṣẹlẹ̀ tó ń ṣe yóò pọ̀ báyìí, ṣẹlẹ̀ yóò pọ̀. Pásítọ̀ Adémọ́lá Amusa Àgbàlá Gabriel, ṣẹlẹ̀ yóò pọ̀. Àmọ́ bó ti wù kó pọ̀ tó, èyí tẹ̀mí bẹ́ẹ̀ lọ ní pé ààbò Ọlọ́run bá ń dájú lórí yín àtàyè àtọmọ. Àràfà àánú káànú ara ẹni ọmọ ṣera ẹni ọmọ ṣe pàtàkì. Ẹ wo ìyá tí Pásítọ̀ Adémọ́lá Amusa Àgbàlá Gabriel tó tún ra ilé fún yìí. Mo ṣe short video kan, ọ̀gbẹ́ni kẹ̀kẹ́ ní ara wa mùsùlùmí, ó ní ó yẹ kí n tẹ àkúkú ya akéde fún Àgbàlá Gabriel. Mo lè ya kéde fún un, wàláì, mo lè ya kéde fún Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ bá ń ṣe ń tọ́ pàtàkì irú ètí Pásítọ̀ Adémọ́lá Amusa Àgbàlá Gabriel ti ń ṣe yìí, tá a bá rí mẹ́wàá ọmọnìyàn ọbíà Muslim and Christian, if àní oníṣẹ̀ṣe tí wọ́n bá ń ṣerú rẹ̀, ìwọ̀n ní òsì àbí ìyá ọmọ, ìwọ̀n ló sí ọmọ o, ìwọ̀n ní òsì ọmọ o, wàláì tàláì. Ìyá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Pásítọ̀ Adémọ́lá Amusa yìí, Àgbàlá Gabriel rí ìyá yóò tí ì pọ̀sẹ̀ kan níbi tí ìyá yìí ń sùn ní inú àfà
Farabalẹ̀.
níbi tí ìyá yìí ń sùn, la ilaha illallah. Ewúrẹ́ tẹ̀mí ń sìn, ewúrẹ́ tí wọ́n gẹ́gẹ́ ń sìn, ó lé aláwọ̀ kéwúrẹ́ rí ọmọ sùn bẹ̀ láàrin gbangba ta. Ìyá yìí dẹ̀ tó gíjọ́ bí ẹni tó fẹ́ máa lági, ọ̀dẹ̀ tẹ pákó àkísà àjákù páànù. Ìyá dẹ̀ ń bẹ̀rẹ̀ wọbẹ̀, ìyá ńlá kòrò wọ ibẹ̀, ibẹ̀ ni ìyá yìí àtàwọn ọmọ rẹ̀ ń sùn. Sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, àbọ̀rọ̀ ráfà, àbọ̀rọ̀ àánú. Àgbàlá Gabriel dẹ̀ rí ìyá yìí àtọmọ ẹ̀, ó wá ìyá yìí sọ pé ọkọ òun ní í sí ọdẹ antenna before wọ́n tún bá ọmọ ìyá yìí kan nínú bí ẹ ti ń yẹ gàrí, ojú ń dùn ìyẹn náà, ọmọ tí ìyá ìbí náà ni. Àgbàlá Gabriel dẹ̀ kó gbogbo wọn, ó dẹ̀ ra odidi ilé fún ìyá yìí. Ẹ rí yẹn sọ o, ó dẹ̀ ra odidi ilé fún ìyá yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àgbàlá Gabriel dẹ̀ ra odidi ilé fún ìyá yìí. Tá a bá tiẹ̀ ní àwọn olóríire kan táwọn náà ò ní padà dolo sí, àwọn tí wọn ò ní ráre kí ayé wọn, àwọn tọrọ wọn ò ní dojúrú, àwọn tẹkùn ò ní parí ẹ̀rín wọn, tá a bá láwọn náà ni wọ́n ń dá owó fún Àgbàlá Gabriel, tí wọ́n bá fún un tí ò bá fi ṣe ń tọ́tọ́ àti ń tọ́ yẹn ń kọ́. Mr. Adéoyè Abíọ́lá Ajíṣẹ́gbẹ̀dẹ̀ Samuel, ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Tá a bá rí ń tọ́da ọyẹ ká wí, ṣé báwa náà là ń rí tí ọ̀dà tá à ń pariwo fáyé. Èyí tí Àgbàlá Gabriel ń ṣe yìí, tá a bá rí ogún 20 ní gbogbo Nàìjíríà yìí, tá a bá rí 20 peoples tó ń ṣe irú eléyìí, nígbà wo lórí rí òfin kárí? Ẹ gbé kínní wọn. Ìgbà wo lórí rí òfin kárí? Bàbá Salaudeen, abẹ́ wa rí Ìsìláàmù ò ní ká fọ́ borí Ọlọ́run mọ́lẹ̀. Ìrìn àjò ìdájọ́ pa fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀sìn ọ̀tọ̀ ni.
Ìrìn àjò pa abẹ́ sọ̀rọ̀ nípa àánú ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni. Mo ní tá a bá fi kí Nàìjíríà dá, ọwọ́ èmi pẹ̀lú yín ló wà. Àwọn tèmi àti ẹ náà lágbára lórí wọn, sáà láàánú wọn. Àánú tó ló ń dojú ẹ̀kọ́ tó dojú rẹ̀ kẹlòmíì. Bọ́lá ń ṣe kí ọ tó sojú ọ̀sán sẹ́dùn ẹlòmíì. Ẹ̀jẹ̀ check yourself, bíra rẹ léèrè. Ẹ̀yin náà wò tí lónìí lónìí, bàbá mi Sọláùdín, bàbá Àlífà Lẹ́dẹ, wàhálà mo rí mẹ́rẹ̀kù lónìí. Mo sì tún ráwọn tí wọ́n tún bẹ́ẹ̀tì nítorí kòrónà àti mọ́ra. Wọ́n dẹ̀ tún bẹ́ẹ̀tì pé Àgbàlá Gabriel lọ́ra, kì í sàgbàlá Gabriel. Àwọn tí wọ́n alágbàlá Gabriel lọ́ra àbí bí omi, àwọn péréte ni wọ́n ní kì í sàgbàlá Gabriel lọ́ra fún mi. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀tì bẹ́ẹ̀tì títí tí wọ́n fi bẹ́ẹ̀tì di ọ̀dọ̀ mi. Ẹ wáyé, ẹ wáyé lóde. Ọ̀rọ̀ tí mo ń sọ, mo fi Olódùmarè ọba tó láyé lọ́run sẹ̀rí fún yín. Lónìí, ọ̀rọ̀ after aago 7 alẹ́ yìí ni o. Wọ́n sì padà kẹjọ́ dọ́dọ̀ ọlọ́rọ̀. Ẹgbọ́ kì í sàgbàlá Gabriel lọ́rọ̀ mi dá. Kí ni wàhálà yín pẹ̀lú eléyìí wọ̀ lọ́wọ́? 2008 ni mo ti ń gun káà. Láti 2008 mo ti ń gun káà. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọkọ̀ ń gígùn ni? Highlander Jeep nídẹ̀ tó ń bẹ lọ́wọ́ mi tí mi ra Corolla. Ẹ wo problem aláwọ̀ dúdú. Mo wá lọ da ṣe sọ reality fún yín. Ẹ jẹ́ bá mi táìgì Àgbàlá Gabriel. Mo retí káàárẹ̀ kan lọ́dọ̀ rẹ o. Àgbàlá Gabriel. Àwọn blogger wọ́n ẹ bá ń gé ibi. Àgbàlá Gabriel, Mr. Kehinde Àgbàlá Gabriel, ọkàn kẹfì kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ ránṣẹ́ sí mi. Kí wá pé gbogbo tágbàlá Gabriel ò tí ì ṣe tẹ́ ẹ ló ṣe Àgbàlá Gabriel ti ra mọ́tò fún mi o. Àbá ó ní má yẹ sínú ilé kọ́ira láyà dúnmùjà wá síyàwó láyè sí àbáwúrífù bẹ́ẹ̀ náà láì wà nẹ́ẹ̀sì. Ṣé bẹ́ẹ̀ yẹn bá ń ṣe dáadáa, ṣé ká mọ̀ fọn rere rẹ̀ ni? Ṣé ẹni tí mo wá ń ṣe tí ọ̀dà nìkan láà máa pariwo ẹ̀ ni? Àbá dẹ̀ ní ìsàlámùyàkún lílì mọ́rí mí dáwọ́ láti múrí. Ìsàlámùyàkún lílì mọ́rí mi dáwọ́ láti múrí. Nasiban wàlá aṣọ tamọ́nà sáwálà nasiban wàlá aṣọ tamọ́nà sáwálà. Abáni ìsálámùyàkún lílì mọ́rí mi dáwọ́ láti múrí. Bọ́lá ń bá ké ọ, bọ́lá ń bá bùkún ọ, báànú Ọlọ́run bá ń bẹ nú ayé rẹ, tó o bá ti jẹ́ kẹ́lòmí ọjẹ́ ń bẹ̀ à táwọn nẹ́sà wà láàánú o, báyìí rí ó ṣe bàjẹ́ ní ọmọ gbèrò. Jésù tọrọ fún ọ. Ìwọ olówó, ìwọ ọlọ́lá, ìwọ tó nípò, ìwọ tó láṣẹ, tó láàánú ọmọlàkejì, à ayé ò ní pẹ́ parẹ́. Ọlọ́run kí ọ ò bùkún ẹlòmíì, atẹ́gùn kí Ọlọ́run fẹ́ sí ọ, ó jẹ́ ọ fẹ́ sẹ́lòmíì, à támọ̀ nẹ́sà wà là á, támọ̀ nẹ́sà wà là. Bí wọ́n bá ròyìn pọ̀ ọ̀rọ̀ láyé lò, sáwọn ọmọ rẹ ti rí lò. Àìmọye àwọn ọlọ́lá àná, àwọn olówó àná tọ́jà kórìí wọn náà lọ láti pín nígbà tí wọ́n láàánú ọmọlàkejì. Oríire wọn ọ̀sán dọ́dọ̀ ẹlòmíì. Àbá àlùbáríkà, Pásítọ̀ Adémọ́lá Amúsẹ̀ Àgbàlá Gabriel, eléyìí tó tún ṣe pọ̀. Àgbàlá Gabriel lè ra odidi ilé fún ìyá yìí, ìyá tẹ̀ ń wò yìí. Àgbàlá Gabriel lè ra odidi ilé fún ìyá yìí, odidi ilé.
Bẹ́ẹ̀ni, Àgbàlá Gabriel ra odidi ilé fún ìyá yìí. Ìyá tí ìyá Àgbàlá Gabriel ọmọ ilé ìyá ẹ̀kọ́ mọ̀nà ẹ o. Ìyá yìí tí Ìbàdàn ní ṣe mistake. Ìsídà ìjọba méje kọ́ ni ìyá ìṣọ́ ipò bí. Bóyá méjì ọ̀ márùn-ún. Mẹ́ẹ̀dì mi ti escape. Ọ̀yá ẹ̀jẹ̀ tún jọ́ọ̀jì eléyìí náà. Ẹgbẹ́ eléyìí náà wẹ̀wò. Tá a bá rí ní Mùsùlùmí bíi 10 tọ́lọ̀ ń fi irú eléyìí rán. Tá a rí nu Kìrìsìtẹ́nì bíi 10 tọ́lọ̀ ń fi irú eléyìí rán. Tá a rí nu oníṣẹ̀ṣe bíi 10 tọ́lọ̀ ń fi irú eléyìí rán. Ìyà tí jẹ wá Nàìjíríà kulẹ̀. Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel, inú mi dùn pé njọ tí mo wá sí Àgbàlá Gabriel, inú tí mo ní Àgbàlá padà sórí charity tó ń ṣe. Ṣé charity ni? Ẹ̀jẹ̀ bá ń correct ẹ̀bọ yẹn. Ṣé charity ni àbí charity? Àbẹ̀kẹ́mi lọ sùkú o. Mo ní Àgbàlá Gabriel, èyí tó ń ṣe táyé fi ń pariwo rẹ, máa ṣàánú tiẹ̀ lọ. Máa ṣàánú tiẹ̀ lọ. Ọmọ ìyá yìí, ìyá tí Àgbàlá Gabriel ra lé fún yìí, ọmọ ìyá yẹn kan ojú ń dùn ún. Àgbàlá Gabriel tún ti ṣètò bí wọ́n ṣe ń mú ọmọ yìí lọ sí hospital ní Monday ọ̀la. Charity. Princess Adé àbúrò ní sẹ́yìn. Wọ́n tún mú ọmọ ìyá Àgbàlá Gabriel tún mú ọmọ ìyá yìí lọ sí hospital lọ́la fún ìtọ́jú ojú. Ó láwọn dókítà sọ pé àwọn máa ṣe sẹ́yìn ọmọ aṣàdúró tó tó báyìí ká mọ̀ wá pariwo rẹ̀ ni. Ẹ ìyà ò jẹ́wọ́ rí ni. Ẹni ìyà bá jẹ rí, tó o bá rí ẹnìkan tí ń ṣàánú ẹni ìyà ń jẹ, wà flashback. Ó fẹsẹ̀ rìn rí ni. Ẹni ó bá fẹsẹ̀ rìn rí, tó bá rẹ̀ ní gbé sínú AC, yóò ṣàdúrà tó kí fẹ́ni tó gbé sínú AC tí tó tọ́ ìbá sọ̀tà Ọlọ́run o. Tẹ́yìn ìbá sọ̀tà Ọlọ́run o. Pásítọ̀ Adémọ́lá Amúsàn eléyìí pọ̀ o, wàláì àà la ìlà ìlọ̀lẹ́ eléyìí pọ̀. Mo sọ mo ní àníbi wa Muhammad sallallahu alaihi wasallam, ó bá àwọn Kìrìsìtẹ́nì ní Maka nígbà tó dé, ó bá àwọn oníṣẹ̀ṣe ń bẹ̀. Ìjà kò dojú ìjà kọ wọn, ó kó wọn mọ́ra, ó wá ń ṣàlàyé bọ́ọ̀lù ń ṣe tó fún wọn, ó ń ṣàlàyé ìtumọ̀ Kùránì tí wọ́n fọ́ ṣàlàyé fún wọn. Ìjà kọ́ lè ṣe foundation ọ̀rọ̀ no. Ẹ má jẹ́ ó tún Kùránì lódì fún yín. Ànábì wa Musa kì í sàpàyàn, Ànábì sàpàyàn. Èyí Ànábì bọ́ ọmọ ọdún 5 sùn kì í ṣe Rasulul Karim sallallahu alaihi wasallam. Ẹ̀yin náà wo, ẹ wá tún wo ètò tó yà mí lẹ́nu. Pásítọ̀ Adémọ́lá Amúsàn Àgbàlá Gabriel, ikú tó yáwó ní pa ẹ́. Ọlá bọ́lọ̀ ń ṣe tónú ọlá rẹ̀. Òkà kàlẹ́dà lẹ́lòmíì dìmú, ọmọ kékeré nìhe, bọ́bájọ́ ọmọ kékeré ńkọ́. Itú tí arákùnrin ń pa àwọn èèyàn tí ń dùnnú, ẹjúwe àgbàlagbà méjì, ẹjúwe àgbàlagbà kan tó ríru ẹ̀ ṣe. Ọmọ èké ni ta ni? Àfààní nà kẹbíra bìlà akílì máa súgara, ìnà sọ̀gíra làwù akílù máa kúbara. Ọmọ kékeré, àgbàlagbà tí ò ní làákàyè, ẹgbẹ́ ọmọ èké ni. Ọmọ kékeré tó ní làákàyè, ọ́fíìsì àgbàlagbà ló wà. Inna kabira bila mali máa sugara, inna sọ̀gíra láwù máa lùn máa lùkúbara. Àgbàlagbà tí ò lówó lọ́wọ́, ẹgbẹ́ ọmọ èké ni. Ọmọ kékeré tó lówó lọ́wọ́, ẹgbẹ́ àgbà ni. Ẹ kú ní dídò. Èèyàn ọmọ èké ni, ọmọ kékeré ni. Gbogbo ẹni tó bá pe Àgbàlá Gabriel ní ọmọ kékeré látara pọ̀ fẹ́ fi ṣàpọ́nlé iṣẹ́ ribiribi tọ́nà fi ràn, wàláhì ìwọ náà sì máa bára rẹ̀ pò gíga. Bọ̀tọ̀ bá jẹ́ pé ó pẹ̀lú ọmọ kékeré láti pọ̀ fẹ́ máa fi rí dínkù Iṣẹ́ ribiribi tó lọ fi ràn òun jára nkì ara ẹni. Let me tell you fact. Kìsọ́ọ̀lù àmìdì mímọ̀ wá ibù ràmánì láà mímọ̀ kásìbìlì ìsàn. Kìsọ́ọ̀lù àmìdì mímọ̀ wá ibù ràmánì láà mímọ̀ kásìbìlì ìsàn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Kò sí mùsùlùmí tó sunkún dọ́dọ̀ rẹ̀ tọ́lọ̀ ọ̀fàánú gbà sọ́nà ọ̀kẹ́ wa náà ní Ìsìlámù ni. Mélòó nù wa ló láàánú? Ẹ jẹ́ n kó papọ̀. Mélòó? Àbí kẹ́ ẹ tún rẹ́ni tó fẹ́ soríire. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mi bẹ́ẹ̀ ṣe járáǹkẹ́ bẹ́ẹ̀ ṣe bá tiẹ̀ jẹ́ lẹ́mọ̀ wa. Ṣé báwọn kan ni wọ́n ń bẹ́ẹ̀ tí nítorí kí mo ra Corolla? Èmi tí mò ń gun jíìpù Highlander tọ́lọ̀ ń wá ní kálá kan ra Corolla bùn mi. Wọ́n wá ń bẹ́ẹ̀t. Ẹ wo àwọn ènìyàn, ẹ wo ọmọnìyàn. Wọ́n wá ń bẹ́ẹ̀t pé Àgbàlá lọ́ra. Àgbàlá Gabriel, mo retí kọ́kọ́rọ́ ká ọkọ̀ rẹ Lexus 350. Àgbàlá Lexus lọ sókè, Lexus ló jẹ́ wù mí. Lexus 350 ó kéré tán. Lexus tí màá wá kọ kó máa dùn wáhùn. Mo dẹ̀ fi tí ara mi gbọ́ tí mo fojú ara mi rí báyìí. After 7 lálẹ́ yìí, wàláhì tàláhì. Wọ́n dẹ̀ forí gbárí lórí ẹ̀, wọ́n rà bùn ní Àgbàlá Gabriel. Tí ẹ bá ti ra ọkọ̀, èèyàn kan ní ẹran lẹ́wọ̀n ni. Èèyàn lọ Mẹ́kà ó ní wọ́n rán Mẹ́kà ni. Ṣé bẹ́ẹ̀ yẹn ni wọ́n rán lẹ́wọ̀n? Ìwọ tó ọ̀rẹ́ nira bisikíìtì bùn ọ, ó sì rán láìfọ ayé rẹ̀. Ẹ má wọrí. Àgbàlá Gabriel Lexus 350 lọ sókè. Àwọn kọ̀tọ̀ gara. Ẹ wá wọ àwọn tí ń bẹ́ẹ̀ tì yóò. Wàláhì tàláhì súnmọ́ bí láìlẹ̀dí láìláìláwà, mùsùlùmí ni wọ́n, àwọn àáfàá ni wọ́n. Ẹ gbọ́ mi yé, mùsùlùmí ni wọ́n, àwọn àáfàá ni wọ́n. Wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀ tí nítorí pé ọmọ ìyá wọn, ẹlẹ́sìn kan náà wọn, ẹbí wọn, torí pé Ọlọ́run foríire kóríire rẹ̀. Ọwọ́ adi bẹ́tì lámọ̀ní lọ́ra fún kí lọ́tà làkàṣègbè lọ́ra fún. Èmi tí mo ti ń gun ọkọ̀ láì 2008. Láì 2008 ẹ wá ń bet because of Corolla. Ọkọ̀ tẹ́mi tí èmi tí ń ra bò gẹ́, mo ti gbà ìpín ẹ̀rọ kọ̀ọ̀kan bomi. Ẹ jẹ́ bá ń táàgì Àgbàlá Gabriel, mo retí Lexus 350. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ó ti kẹ́kọ̀ọ́ sẹ́ndì ọkọ̀ sí mi láti Amẹ́ríkà báyìí. Yẹ́yẹ́ àti máa dùn yẹn. Ẹ̀yin náà wọlé yìí, ẹ jọ mọ́rọ̀ wá. Ẹ fò sáré gbogbo ètí ńlá yẹn, ẹnìkan ń jà nìkan ọjà. Ẹ gbọ́, ọlọ́kùnrin wa, ẹ jẹ́ àfẹnú ara wa pé òòyè ni, ká má fẹnu ara wa pé kú, ká fi ẹnu ara wa pé òòyè òòyè, ká má fẹnu ara wa ṣe kí ni ò pé kú. Ikú tọ́yàwó ní pẹ́ ní kankan. Kí là ń bára wa jà sí? Kí là ń bára wa jà sí? Ẹnìkan ló di àtúnṣe mú yìí. Àìmọye àwọn pásítọ̀ mi gan tẹ́tẹ́ Kìrìsìtẹ́nì mi tí wọ́n ń bu tẹ́lómi ń pa irọ́ ọmọ tásìrí ń tú lójú ẹsẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń parọ́ mọ́rákùnrin on behalf Christian, atẹ́gùn tí ìfẹ́ sí tí wọ́n fi ń ṣẹ̀sìn. Ẹ ti mọ̀ pọ́ lọ́n lọ́rọ̀. Àgbàlá Gabriel, mo ṣe wá ń kí Ọlọ́run lára ẹ. Mo kí ọ ní ọ̀kántébù kíkí. Mo wá ń kí àwọn tọ́lọ́run ń lò ní ọ̀kántébù kántébù kántébù kìkìkìkì kìkì. Ìyá àlùbáríkà, ìyá tó sí okùnfà bí Àgbàlá Gabriel ṣe rí ìyá tí tọ́ra lé fún yìí, 200,000 làgbàlá Gabriel gbé fún ìyá náà lánàá. Ọlọ́rẹ̀wájú Táíwò, kí ló ló sí ọ? Go arrest lọ sùn tó bá fẹ́ sùn. Tóorùn bá ń kún ọ lọ sùn.
Gbogbo yí ẹ̀yin tẹ́ wọ́n ń fún Àgbàlá Gabriel ní support, lọ́kùnrin lóbìnrin, ọmọdé yín, àgbà yín, Nàìjíríà ni, outside ni, mùsùlùmí, àwọn mùsùlùmí náà pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fún support. Àwọn tí wọ́n láròjinlẹ̀ nínú mùsùlùmí, tí wọ́n láròjinlẹ̀ táànú ọmọlàkejì ń ṣe wọ́n. Àtẹ̀yìn Kìrìsìtẹ́nì tẹ́ ń fún Pásítọ̀ Adémọ́lá ní support tí fi ń láṣeyọrí, táwọn tí ń sunkún dọ́dọ̀ rẹ̀ fi ń rẹ́rìn-ín, tí fi ń ráàyè yọ àwọn èèyàn inú ẹrọ̀fọ̀ tó ń sọ wọ́n di nígínnígí pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo oyè yín náà ẹ̀ ní dọ̀tí, ẹ̀ ní ráre, ẹ kò ní parí ẹ̀rín yín. Gbogbo oyè yín tọ́jú pé tágbàlá Gabriel bá ti bóde báyìí tó sọ pé tí ń ṣẹlẹ̀ rẹ̀, ẹ̀yẹ wo àwọn ìyá kan méjì tínú wọn tóbi, Àgbàlá Gabriel náà fẹ́ sọ pírẹ́sẹ̀ fún wọn, wọ́n ti kó àwọn yẹn náà lọ, ó ti kó wọn lọ bí ìtọ́jú. Gbogbo ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ̀ yìí tẹ́ ẹ̀ jẹ́ ká àṣírí Àgbàlá Gabriel ò tú, tẹ́ ẹ̀ ó lẹ̀ àṣírí tí náà ní tú. Gbogbo oyè yín pátá ni mo ṣàdúrà fún o, àti mùsùlùmí inú yín àti Kìrìsìtẹ́nì inú yín, àwọn oníṣẹ̀ṣe náà wà nù àti fún support. Gbogbo oyè yín pátá, Ọlọ́run ò má jẹ́ kẹ́kọ̀ọ́ parí ẹ̀rín yín. Iṣẹ́ kan lẹ́yìn náà ń ṣe, bísínẹ́sì kan lẹ́ ń ṣe, owó kan lẹ́ ń ṣe. Tí Pásítọ̀ Adémọ́lá Àmúṣe Àgbàlá Gabriel tí ó bóde pé àwọn eléyìí I need 3 million fún àwọn eléyìí, I need 5 million fún ojú ẹsẹ̀ ẹ̀ẹ́dẹ̀mọ́ gádà rẹ̀ jọ pẹ̀lú ògo tọ́lọ́ ẹ̀ ní màtí tọ́lá. Tá a bá kí omi tí wọ́n ń pọn, ká kí ibi tómi ti ń sun wá. Tá a bá kí ibi tí wọ́n ti ń pọn mi, ká kí ibi tómi ti ń sun wá. Gbogbo oyè yí pátá, ẹnì kan ò ní ṣàánú kọ́ mọ́ra àánú gbà o. Yorùbá ní mo sóore kò gbè mí, ó lọ́wọ́ kan kànú ni. Ẹ̀rù Ọlọ́run tó bà mí pẹ̀lú ìyá yìí, ẹ̀rù Ọlọ́run tó bà mí. Mo sọ fún Àgbàlá Gabriel nígbà tí mo lọ sọ́dọ̀ ẹ̀, mo lágbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ pásítọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mo ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, má jẹ́ òkú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì bá o láti má máa ṣàánú àwọn èèyàn o. Má torí ẹ̀ dúró ṣàlẹ́jìsì rẹ o. Gbogbo àwọn ànábì Ọlọ́run tànẹ́ náà ni wọ́n ní ìpèníjà. Ànábì wa Mùsá, wọ́n sọ yípo sùn pa Mósè, àwọn aráàlú ẹ̀ ní Mósè sùn pa. Fábàrà lọ́wọ́ mi máa kọlu Ọlọ́run dẹ̀ kílínì ẹ̀ pé Musa ìsàsùpá nígbà tí ọ̀dàṣẹ́ tọ́lọ́run dúró ni o. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kò sọ ọkọ tí wọ́n pe Muhammad tó lójú ayé ẹ, wọ́n pè ní wèrè. Kò sí tí wọ́n pè tẹ́, wọ́n pè lọ́mọ òrukàn. Tó ti bẹ́ẹ̀ Rasulul Karim mi ò fèsì. Ọlọ́ọ̀ni sáà máa mójútó sẹ́tù. Mo ní Àgbàlá Gabriel, charity tó ń ṣe yìí ó ti slack. Wàláì mo sọ níjọ́ tí mo lọ. Àgbàlá Gabriel, ẹ ti slack àárín nǹkan ní online mọ́, kódà bíi ti tẹ́lẹ̀ mọ́. Àgbàlá jí má sùn. Gbogbo ẹni tó bá fẹ́ jí sí Ọlọ́run yóò pàdé challenges. Ó máa iṣẹ́ Ọlọ́run ọ̀rọ̀ ọ̀run àtijẹ́. Àwọn àmì sì kan yẹ̀yẹ̀ wò, bóyá yóò padà, bóyá yóò dúró, bóyá yóò sèk. Mo wá tún rí lẹ́yìn ìgbà náà ribiribi, inú mi wá ń dùn. Ètò tó wá ṣe fún ìyá yìí, wàláì tàláì rọ́bùlì káàbà. Ètò ṣe fún ìjọ tí Pásítọ̀ Adémọ́lá Amúsàn tọ́dọ́dọ̀ ìyá yìí Pẹ̀lú bí tíyà yìí sùn, mo fi Olódùmarè búra, omi bọ́ lójú mi jọ náà. Lábẹ́ sẹ́mọ̀ yìí, èyí ẹlẹ́ran ara pẹ̀lú irú ọjọ́ orí ìyá yìí, níbi ìyá yìí sùn, òjò ń pamọ́ bẹ́ẹ̀, òòrùn ń pamọ́ bẹ́ẹ̀. Ṣé irú ẹni tí ń ṣàdúró ilé lẹ́nìkan máa kún wọn ó lé wọn bá ẹ̀. Ìsálámúyà kún lìlímọ́rì mẹ́ńdáwó láti múrí nàṣí ìbániwálà aṣọ kàmá nẹ̀sà wàṣẹ Ibrahim Anigilajẹ ọ̀tún ọ̀tún gbogbo olúwàpọ̀ mi ní wẹ́ẹ̀tì. Ìsàlámúyà kún lìlímọ́rì mẹ́ńdáwó láti múrí nàṣí ìbániwálà aṣọ kàmá nẹ̀sà wàlà. Gbogbo ẹni tó bá wà nípò gíga tí ó bá jẹ́ kẹ́lòmí ọjẹ́ ń bẹ̀, ọlá ò lè pẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run kí ọ, atẹ́gùn ọ̀fẹ́ síyàwó ẹ, atẹ́gùn ọ̀fẹ́ sọ́mẹ́, àwọn ará àdúgbò sọ̀rọ̀ ẹ dáadáa. Táwọn nẹ́sà wà là á wàláì. Mo wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń fún Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel, ẹ̀yin tẹ́ ń fún ní support, tẹ́ẹ̀jì oṣù yín, gbogbo ohun tí iṣẹ́ olórí ò fi sún yín, má jẹ́ ó ṣẹlẹ̀ sí ọlọ́mọdé gbóná débi pẹ́ sàárẹ̀, má jẹ́ padà dólòsì, àrígbọ́ burú má jẹ́ ó ṣẹlẹ̀ sí kankan nù yín. Bá a ti ń ṣe sọ́dọ̀ Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel lẹ́tún ń ṣe káàkiri, ẹ̀ ń ṣe sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín náà tí ó hàn sí pásítọ̀, ẹ̀ ń ṣe fáwọn ẹbí yín, ẹlòmíì tún ṣe fún pásítọ̀ mi, ẹlòmíì tún ṣe fún àfáà mi nínú yín náà. Ọlọ́run méje ẹ jábọ́ o. Ọgbọ́n bí ire ló bá wù ẹ́ máa ṣe lọ, bí ká ló bá wù ẹ́ máa padà níbẹ̀, máa ṣe gbàgbé pọ́lọ́hún adájọ́. Bí ire ló bá wù ẹ́ máa ṣe lọ, bí ká ló bá wù ẹ́ o máa padà níbẹ̀, máa ṣe gbàgbé pọ́lọ́hún adájọ́. Wà má bàdá lákà márùfà fàrídàwù sukiran kasukiri nàbàtìlá àrídìlì dìyàmí sukiran kasukiri nàbàtìlá àrídìlì dìyàmí. Gbìrẹ̀ ló bá wù ẹ́ máa ṣe lọ. Ọ̀rẹ́ mi, àfáà mi, bàbá mi, pásítọ̀, ìyá àdúgbò, ìyá lélẹ̀, bírẹ̀ ló bá wù ẹ́ máa ṣe lọ, bí ká ló bá wù ẹ́ o máa padà níbẹ̀, máa ṣe gbàgbé pọ́lọ́hún adájọ́. Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel, mo gbé fún ẹ o. Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel, challenges pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Corolla mi o. Mo ń retí Lexus 350. Àní wọ́n tó ń bẹ́ẹ̀tì mo ní à, àwọn èèyàn ṣe yà báyìí ná, àwọn èèyàn máa yẹ ẹ̀rẹ̀ gẹ́ o, àwọn èèyàn máa ti sáyìn ẹ̀rẹ̀ tó ń bẹ́ẹ̀tì, wọ́n dẹ̀ bẹ́ẹ̀tì, wọ́n dẹ̀ fi hàn mí. Ọwọ́ ajá wọn mùsùlùmí náà kì í sọ̀n lọ́ra kí lọ́ tà Àgbàlá Gabriel lọ́ra fún, kì í sẹ́nìkan lọ́ra, kì í sẹ́nìkan bí ẹ bá rìn yẹn mọ́ká ṣe bẹ́ẹ̀ yẹn ní ẹran lẹ́wọ̀n. Ẹ bẹ́ẹ̀ yẹn ní ara ẹ̀wọ̀n fún. Ṣé bẹ́ẹ̀ yẹn ní ẹran lọ́jà tí ọ̀rá bọ̀ jẹ́? Etí ẹran lọ́jà kọ̀ ọ̀rá bọ̀ kò tún pìrìsẹ́ǹtì owó tí ẹran ń sẹ́. Ṣé bẹ́ẹ̀ yẹn? Màá ó sàtẹ́yìn kúlẹ̀ oṣù bìrẹ́ bí nẹ́ẹ̀sì àti bìrẹ́ bí fọlákì. Mo kà fún Pásítọ̀ Adémọ́lá Amusa Àgbàlá Gabriel. My life is for me, your life is for you. O lè jẹ́ àfà, kẹ́mi náà jẹ́ àfà. Ọgbọ́n mi yé, ìyìn tẹ́mi rí ìwọ lè má rí, èrò èmi àti ẹ lè má papọ̀. O ní láti bú mi, Mi ìdálé bú ẹ, àmọ́ tó bá padà yá, yóò padà jọ yí ń kálukú wa. Ansẹ̀tì ní bẹ lọ́wọ́ mi. Ansẹ̀tì ní bẹ lọ́wọ́ mi. Àwọn tí wọ́n ń ṣe, wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lọ mọ́ṣáláṣí o. Àti ẹsẹ̀ ansẹ̀tì tí wọn náà mú dání, tí gbogbo amúdání, wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lọ mọ́ṣáláṣí o. Ṣebí ni gbogbo aráàmú yìí sẹlẹbọ lápá wọn á lè pè é lẹlẹbọ, àní òun ò ṣe kankan bẹ́ẹ̀. Ṣebí gbogbo ajá àǹfààní ìdájọ́ kún wọn ò ṣe kankan. It's not me, it's not you. Ọlọ́run lọ́mọ rú tútù yóò fi wọ́n pa. Bàálù táwọn wọ̀, kọ́mpì tí ẹ ti ń ṣe kí ló kọ́ ọmọ mú bẹ̀. Táwọn ọ̀nà Mẹ́kà, táwọn ọ̀nà Jerusalem, tó ń kálukú kí ló kọ́ ọmọ mú tí kọ́mpì tí ẹ ti ń ṣe. Ọ̀wọ́ ni wọ́n ń ṣe. Sáwọn mùsùlùmí ni wọ́n ń ṣe, àbá pásítọ̀ ni ẹ kóra wọn jọ. Ètò ìrìn àjò ọrọ̀ àǹfààní ọ̀tọ̀, ọrọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, wà lẹ́kọ̀ọ́ sẹ́ni tí ò lè wúlò fúnra wọn. Ráìsì tá ń jẹ, sẹ̀mó tá ń jẹ, òróró tá ń jẹ, sáwọn mùsùlùmí nìkan ni wọ́n ń ṣe àbáwọn Kìrìsìtẹ́nì. Àní ká fi àánú gbára wa. Ẹni tó bá wà òkè, tó bá rójú rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ ló polú ẹ̀sìn fún tí ó tẹ̀wọ́ gbà lọ́wọ́ ẹ̀. Sẹ́ni tó kí ọ káàárọ̀ tó dáhùn, ó kí ọ káàsán ní kò ní dáa fún, ó kí ọ lálẹ́ olórí rẹ̀ ti burú sí lọ́sọ̀ọ́ pọ̀ fẹ́ ṣe wáàsí pọ̀ fẹ́ júwèé ọlọ́ fún, ṣé kò ní béèrè kó sóò ní mental problem. Màúsà tẹ́yìn kúlẹ̀ ọ̀hún bírábì nẹ́sà àti bírábì falaki. Pásítọ̀ Adémọ́lá Amúsàn òun ló ní kọ́lọ̀mbá ni dá ẹ̀mí ẹ̀ sí o. Pásítọ̀ Adémọ́lá Amúsàn, ikú tó yáwọ́ ọlọ́mọdé ọ̀pá ọ́. Àfinimọ̀nà lọ́lọ́run kọ́lọ́mọ bá ní fi ẹ́ mọ̀nà, kọ́dẹ̀ bá ní dìẹ́ mú, kó ọlá gbogbo yẹn tó ti ṣàánú fún láyé tí wọ́n ò lè kà wọ́n tán. Àgbàlá Gabriel kò lè ka iye àwọn tó ti ṣàánú fún tán. Wọ́n láàyè wọn lọ́dọ̀ ọlọ́mọdé orí nira. Bisimilahi Rahman rahim. Kùlà àwọn birabbil falak min shari ma khalaqa wa min shari gasikin sawaqaba wa min shari nafasati fil uqadi wa min shari asidin isa asada. Bisimilahi Rahman rahim. Kùlà àwọn birabbin nas malikin nas ilahin nas min shari alwaswasil annas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. La hawla wala quwwata illa billah. Bákan náà máa ṣe àlámẹ́sílá kan fún gbogbo àwọn sọ̀pọ́tà, àwọn tí wọ́n ń fowó ṣeré, àwọn tí wọ́n ń ṣe kí ni tí wọ́n ń fi owó ṣeré, wọ́n ń fowó ṣeré fún Àgbàlá Gabriel. Òun náà dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Odidi ilé làgbàlá rà fún ya yìí, ọ̀rà lé fún ya yìí ni, ọ̀rà odidi ilé pa fún wọn ni. Sọ ọmọ tí Nàìjíríà ń sọ ni, ọ̀rà pàtẹ́, ó tún ra bẹ́ẹ̀dì, àga, wọ́n kó wọnú ilé fún ya yẹn ni. Ìyá ń jó ni. Inú ẹni ìdùn ká pamọ́ra. Orí ibú àmọ́ ṣe nǹkan rẹ̀. Ìyá ìsọmi ọbẹ̀ ọlọ́mọdé àjíyá. Ògúnlẹ̀yẹ Solomon mi ní wáyé tì láéláé, àbúrò ní ṣe fún mi, ìdààmú ò ní jẹ́ tí ọlá àkọlé alukura. Ìyá máa ṣe nǹkan rẹ̀, ìyá yẹn wọ́n jó ni. Àgbàlá tó sọ pé ojú òun rọ̀, ìyá ni à ojú ọdún tí ọmọ ọ̀rọ̀ ìyá tó ju àti ẹ̀rùn òjò àtòrun ti mọ́ wọn látẹ́lẹ̀. Ẹni ẹlẹ́yìn tó yẹ pé inú òjò inú òrùn ni wọ́n ń sùn sí. Àgbàlá ra lé fún wọn ni. Máa ṣe àlámúnẹ́sílá kan, àlámútàrà kẹfà kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń rán tẹ́ ń tàánú ọmọ làkejì máa ń ṣe, Ọlọ́run ò má dẹ̀ nira sí. Mọ́sálásí ọ̀dọ̀ wa náà láti parí tán yìí, àti lẹ́tẹ̀sì ẹ̀ àti rẹ̀ tán. Èyí tó kù ilẹ̀kùn kan péré ló kù.
Kádẹ́kùn, ká kó fáànù sí, ká kó spíkà tẹ́ńjìn. Wọ́n ti parí gbogbo táìsì tẹ́pátá lónìí. Alámúnẹ́síráàkà alámútàrà kéfà máa kà fún gbogbo ẹ̀yin tẹ́ ń sèkú lọ́wọ́ fún Àgbàlá Gabriel. Ẹ̀yin onílù tí ń lù fún Rọ̀mí, tẹ́ ń bẹ nísàlẹ̀ odò, tẹ́ni tẹ́ dẹ̀ fi sẹ́rìn náà ṣèjàmbá. Ilé lọ́ra fún ya yìí, ẹni ó ṣe atọ́kùn ya yìí, ẹni ó ṣe atọ́kùn ya yìí, 200,000 new note, 1,000. Àgbàlá ní ìyẹn gbà kí lẹ́ máa fi ta ìyá yìí láwọn ọmọ fi ta bàtà. Àgbàlá tí yóò manage dé ìyá ní kì í ṣe díẹ̀, 200,000 àmọ́ sọ mi kí owó ọ̀dẹ̀ gbé fún ìyá náà. Inú ìyá yẹn náà dùn ní ìyá yẹn náà máa rò pé àsọ dáa ká máa ṣoore. Jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún ọ lónìí. Ẹ wo, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ lónìí? Palẹ̀kùn yẹn dé. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín lónìí o. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù, ẹ má bá mi lẹ́ẹ̀kẹ́ ẹ̀. Ẹni tó ti wà lókè, ẹnì kan ti wà lókè ó ti ga, ìwọ tó wà sálẹ̀ wá fẹ́ jábọ́. Jẹ́ n ṣàṣírí fún ọ. Gbogbo ẹ̀yin tá a máa ń ronú pé ẹni tó ti ga kó jábọ́, ẹ bá yí ara yín jẹ́ ni. Èèyàn wà lókè wá fẹ́ jábọ́. Sórí tó bá ti fà báyìí, tí bá ń jábọ̀ lẹ̀ báyìí, orí ẹni ọjà lé, yóò tún wá dìde ṣáájú ẹ. Ẹ gbọ́, èèyàn wà lókè báyìí, èèyàn wà lókè, ọwọ́ ń ṣe wàhálà látara ọ̀rọ̀ ẹnu wípé kó lè jábọ́, látara àṣẹ wípé kó lè jábọ́. Tó tọ̀ bá ti ń jábọ̀ báyìí, yóò jalè olórí pẹ̀. Tó bá ti jalè olórí pẹ̀ báyìí, ìwọ rẹ̀ bẹ́tẹ́, òun ni ó tún kọ́kọ́ dìde. Torí Yorùbá wọn ní bí igi bá wó lérí igi, tòkè rẹ̀ là kọ́kọ́, omi ní bẹ lókè, yóò dìde, ẹran tó lọ́nu. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti dá gbogbogbò tó dà lápá tó dà lẹ́sẹ̀. Márùn-ún ṣubú fẹ́ni tó bá ti ga mọ́. Jọ mo bẹ̀ ọ́, ẹni ò tí ì di ojú báyìí lọ. Ẹni ò ti ní márùn-ún pé kọ́ mọ́ ní mọ́. Ẹni ò ti tóbi, má jẹ́ kérò èrò burúkú kọ́ bọ́ sẹ́mi ẹ̀pọ̀ fẹ́ kéré. Márùn-ún ẹ̀ pé tó ti tóbi fẹ́ kéré. Ẹ̀yin náà wò yá yìí, irú oorun tí yá yìí máa sùn lánàá. Olúwa o, ah, mo fẹ́ fi ìbò oorun yẹn ṣe máa wà òkè tó ní o. Oorun tí ìyá yìí sùn lánàá, oorun tí Ọlọ́run tó wá sí òjò tó wá ń rọ̀, ah, tí yóò bá múra dáadáa wọ́n fẹ́ tọ̀ ni. Ìyá máa ṣe nǹkan rẹ̀, òsì á máa ṣe tí yẹn gbọ́dọ̀ máa bẹ lọ́nu ayé yẹn. Òsì mọ́ ni, òsì àtẹ̀mí àtẹ̀yìn, òsì onítẹ̀nì kankan ló wa. Alámísíràkà àtàlámtàrà kẹfà, gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ, gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ tẹ̀ ń sekù lọ́wọ́ táànú ọmọlàkejì ń ṣe yín. Kì í ṣe pé yìí náà ti ní tán, kì í ṣe pé bùkátà tí náà ti bí yà, kì í ṣe pé gbogbo tẹ̀ ń wá lọ́lọ́run ti ṣe fún yín. Àánú ní ṣe yín, omi àánú lọ́lọ́run fi sójú yín, omi àánú ni. Ẹ̀mẹ́yẹ ẹlòmíì ti bẹ lábúròd tó jẹ́ pé arúgbó alárúgbó lè bá wọn tọ́jú, ẹ̀ẹ́dẹ̀nà pẹ́fù yóò yá látara ẹ̀ náà lẹ́yìn náà ti ń ṣàánú. Ẹlòmíì ń gbẹ́ compound, ẹlòmíì ṣe gate man, ẹlòmíì tọ́lẹ̀tì ní fọ́, ẹlòmíì ẹgbẹ́ àbúrò rẹ̀ ní wá ń já fún torí àti gbọ́ bùkátà. Inú ẹ̀ náà lẹ ti ń ronú tẹ̀ ń ṣàánú ọmọlàkejì. Ọlọ́run ní dẹ́dàmú sí i.
Gbogbo ọmọ yìí ni wọ́n yẹ̀ tó yẹn ju tó yàrá. Tọ́dẹ bá rọ̀ṣẹ̀, tọ́dẹ bá rọ̀ṣẹ̀ tó rọ̀yà bí ọdẹ, ọdẹ tó bá ro ìṣẹ́, tó bá ro ìyà, tó bá pẹrẹ ká fún yẹn jẹ. Tọ́dẹ bá ro ìṣẹ́, tó bá ro ìyà, tó bá pẹrẹ ká fún yẹn jẹ. Wọ́n sẹ́ni owó sí aláta Amẹ́ríkà, ọwọ́ àwọn ojú ẹ̀pọ̀ kéré, jẹ́ ó ṣàlàyé iṣẹ́ tí ń ṣe fún ọ, tẹ̀ fún ọ lówó, wàá máa jó ni. Iṣẹ́ tẹ́lómi ń ṣe ní London, ní Dubai, ní Italy, l'Amẹ́ríkà, ní Canada, tó bá sọ fún ẹ wàá jiyàn. Ṣé o rò pé ọ̀lẹ́ ọmọ ní gbé travel, ọ̀lẹ́ ọ̀wà gbé dalẹ̀, ọ̀lẹ́ ògbà Amẹ́ríkà, ọ̀lẹ́ ò lè gbé London, ọ̀lẹ́ ò lè gbé Italo, ọ̀lẹ́ ò lè gbé Dubai. Àwọn alápámẹ́sìsì ò lè gbé gbogbo ìlú yẹn. Àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń ṣàánú 1 million, 2 million, abẹ́ sí àbẹ́sítọ̀ mọ́sáàsì wa àti tiles. Bàbá mi olóríire kan, roughly 2 million ni wọ́n gbé lẹ̀ fún wa, 2 million. Ẹ̀yẹ kan kìrìsìtẹ́nì dẹ̀ ni wọ́n, kìrìsìtẹ́nì ni 2 million. Láì mẹ́yẹ àwọn owó tí bàbá yìí ti ná sí ní Ọlọ́run, kìrìsìtẹ́nì dẹ̀ ni wọ́n. Èyí tá à ń sọ fún yín nù. Sọ́nà wọn wà aráàlú eléyìí láre, àbọ̀ ọba ọ sọ fún mi pé eléyìí màá nífẹ̀ẹ́ rẹ̀ tí ìdọ́jọ́ kú mi ni. Jojúmọ́ ní mọ̀ rojọ́ rẹ̀ fọlọ́run. Ẹni ó ṣe eléyìí kò gbọ́dọ̀ ṣẹ̀sín, kò gbọ́dọ̀ ráre, ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ dojúrú. Ó ṣe ní dáhùn olóore rẹ̀ mọ̀, ọ̀fẹ́ jìyà kú ni. Gbogbo oyè ẹ̀yẹ tí àánú ọmọlàkejì ń ṣe, ẹ̀yin lẹ́ni ní alámúnẹ́sí àtàlámútàrà kẹfà. Wa qala Rasulullah sallallahu alaihi wasallam, anabi wa Muhammad tí kì í àtọ́là ń bẹ́ẹ̀ fọlọ́ sọ báyìí pé mọ́ kàrá àlámù wá àlámù láyà má sùn àlámù. Gbogbo ẹ̀ tí bá ti ń ka àlámúnẹ́síra àtàlámútàrà kẹfà, ó ṣe dàbá yìí ní taburú ò ní ṣẹlẹ̀ sí. Àlámúnẹ́síra àtàlámútàrà kẹfà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú, ìmọ̀ ẹ̀wà Nàìjíríà ni, ẹ̀yin tẹ́ ẹ̀wà ń dalẹ̀ ni, gbogbo bí kíbi àyíká àyè tẹ́nì kọ̀ọ̀kan yín bá wà, ọlọ́mọ ọ̀lẹ́ mọ́ yín, ọlọ́mọ ní í lára, ọlọ́mọ dẹ̀dàmú sí, máa túbọ̀ bá ní fara dẹ̀yìn, kó mi àánú ojú yín ó lè máa pọ̀ sí, kọ́rẹ́ títa yín ó lè máa pọ̀ sí. Bisimilahi rahman rahim. Alam nasra alaka sadraka wa wadanaka wisraka alladhi anqada saraka wa rafa'na laka dhikraka fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa iza faragat fansab wa ila rabbika farghab. Bisimilahi rahman rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmi bi hijaratin min sijil fajalahu ka'asfin ma'kul wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run wọlé àkọlá àlùkò Ọlọ́run ní fi wá sílẹ̀, inshallah rahman. Bákan náà kí gbogbo àwọn tí wọ́n ti ń kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára mọ́sìkì wa, àwọn ibi tó kù sí náà lẹ́ti gbọ́ tá a ti ń sọ yẹn. A nídìí ilẹ̀kùn alumílíọ̀n kan sínú mọ́sáàsì yẹn, tálá alumílíọ̀n fẹ́ bá wa ṣe, a dẹ̀ fẹ́ píntì ẹ̀. A sì nídìí fáànù 11 tó máa jẹ́ àwọn fáànù tí ẹ máa ń lẹ̀ mára gànà yẹn, kì í ṣe sílẹ̀ àwọn tí ẹ máa ń lẹ̀ mára gànà. A nídìí 11 tá a fẹ́ á sínú mọ́sáàsì yẹn, àti àyè ọkùnrin àtobìnrin. A dẹ̀ nídìí spíkà tẹ́ńjìn kọ́lọ́njọ́ kọ́ bá ní ṣe ọlá àpọ̀lá àlùkùránì. Ibi tó bá dé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dẹ̀ kí gbogbo iye àwọn tọ́lọ̀ ń lò, mùsùlùmí tọ́lọ̀ ń lò akí tí ọ̀dágun lásọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń lò akí Olódùmarè ó kí gbogbo yín. Kọ́dà mo kí ẹni tó bùn wá ní 1,000, ẹni tó bùn wá ní 2,000 mo kí, torí pé dèdè tó ń kálukú ní lọ́nà lè tọrẹ. A sì máa ń kọrin kan pé ntẹ́rù bá ní ní fi tọrẹ, Àbúhájì jogún mímọ́ wọn bùn wá. Ẹ bá wa kì í bàbá pàkú ànáwó. Ìjẹta bàbá mi kan pè mí níjẹta, kìrìsìtẹ́nì ni wọ́n o, wọ́n làlájọ́ mi òdodo mọ múra lé ọmọ mi kan bọ̀ wá kéwú lọ́dún ẹ̀. Alájà mi ajarọ̀ sídà àbúrò ní sẹ́yìn àánú ọlọ́mọba ń lé bọ́ ọlá àkọlá alukuran ibi oríire yín dé kò ní débẹ̀ takú sí ẹkú kún lọ́wọ́ gbogbo gbà ọlọ́mọba ń kún yín lọ́wọ́. Ó ń tẹrù bá ní fi tọrẹ àbúhájì jogún mi mọ̀ wọ́n bùn wá. Ẹ bá wa kì í bàbá pọ̀nkú ìnáwó. Torí náà gbogbo ẹni tó náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, First Bank àkáǹtì yẹn lélẹ́yìí. Gbogbo tọ́lọ́run bá bùkún wọn náà tí wọn náà fẹ́ fi dá sí tọ́lọ́run. First Bank account 3038980867. Kọ́lọ́run jọ kó bá ní rẹ ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́. Gbogbo bí oríire ẹnìkọ̀ọ̀kan ti dé, ọlọ́mọdé òde bẹ̀ takú sí. Mọ́jọ tó ọjọ́ yọ̀ wá, mọ́jà lábòsí sunkún èké lórí wa, mọ́jà kálábòsí ọ̀rẹ́rìn èké lórí ẹnìkankan nù wa. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billahi alẹ́ àlíyé aláàdìm. Àkáǹtì yẹn nìyẹn. Gbogbo ntọ́lọ́n bá fún wọn náà ní agbára inshallah. Ilẹ̀kùn alumíníọ̀n yẹn 150 ni wọ́n pè ilẹ̀kùn yẹn. Kíkù tí ẹ fẹ́ bá ní kùn 550,000 ni, bọ̀tí àti rí bẹ́ẹ̀ Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel wọ́n ti fún wa lówó inú ìrìn àjò owó yẹn. Owó tá a ti nílẹ̀ gẹ́ ti di bí 170. Gbogbo tó kù tá a ní di 530,000 péré ló kù. Mr. Ayọ̀dèjì Sunday 530,000 péré ló kù. Afẹ́kákó yẹn jù yẹn náà ká tó wá sọ̀rọ̀ pa ó ṣe fan. Bàbá dẹ̀rẹ̀ tó ní kọ́dà bẹ́yẹn ló ní àwa kó ń bàdàn. Bẹ́yẹn dẹ̀ ní ká lọ pírẹ́sì ẹ̀. Fáànù 11 la need. Fáànù 11 la need. Bẹ́yẹn jẹ́ pé bóyá ó ní àlọ́ pírẹ́sì ẹ̀, bóyá márùn ló fẹ́ rà fún wa ní, ẹyọ kan ló fẹ́ rà fún wa ní. Ọlọ́wọ́ sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sùn olóore. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ọlá àmọ́ insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ní Kírè ni wọ́n bí mi sí o, bàbá tí wàá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀. Bàbá tí wàá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀. Ní Kírè o, ní Kírè ni wọ́n bí mi sí. Èmi ni ẹwú níwọ̀nrín ẹwú filé ẹ̀mí fọ̀nà mẹ́wú tí ò ní fàbùjá lẹ́ẹ̀kẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan torí pa agbọ́n ẹ̀ṣẹ́gọ̀. Adẹ̀ tí máa gbé ọmọ aráyé burú ó Jésù lọ. Ajá Adéjọkẹ́ Gold, Adéjọkẹ́ Gold, thank you, God bless you. Torí náà Ọlọ́run ní fi wá sílẹ̀ bó ṣe ń lọnu gbogbo ntọ́lọ́n bá bùkún wọn náà tí wọn náà fẹ́ẹ́ fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, àákó rẹ̀ láwà, ààyè rẹ̀ láti wà inshallah. Ẹnì kò ní yá Ọlọ́run lówó kọ́ lọ́run má sọ fún un. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá kábíyèsí Akéré tìlú Ìkirè, Ọlọ́run jẹ́ mi bàbá wógún o, jẹ́ pẹ́ lórí àpèrè o. Bàbá sí mọ́mọ́ àgbà lù Ìkirè, ọmọ kékeré ní lọ́jọ́ orí ipò àgbàlẹ́wà, Ọlọ́run jẹ́ pẹ́ láàyè náà. Ọlọ́run jẹ́ fi àlàáfíà àti ẹ̀mí gígùn àtọ̀pọ̀lọpọ̀ àsìkè, Ọlọ́run jẹ́ fi lo ọ́fíìsì náà. Ọlá àkúnlẹ̀ Àlùkùránì. Ọláyínká àbúrò ní sí àmì àmì àmì. Thank you sir, God bless you sir. So ọ̀làbí. Bákan náà mo kí bàbá mi àfáà mi Sheikh Alhaji Abdulrahman Mákindé Àdìsá eke Àgọ́òwu, ọlọ́mọdọ̀rọ̀ àfáà mi rú o, mọ́fà burúkú àfáà mi fún mi. Mr. Kẹ́hìndé àbúrò ní ṣe fún mi o. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ẹ ní dààmú, ẹ ní ráre, ẹ ní dẹni àná, ẹ kú ìnáwó àná o. Mo ti jíṣẹ́ yín, gbogbo ayé ti gbọ́. Ẹ mọ̀ sọ pé mo ní alumílíọ̀nù tá a bẹ́ẹ̀ ṣe 150 ni. Mr. Kẹ́hìndé odidi o, kò sétò kankan tá a ṣe nu mọ́sáàsì mu. Ọlọ́run ní ọ̀sẹ̀ lẹ́sàn-án rẹ̀. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ó ti wá dójú ẹ o. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel kí mo lọ, ó ti dójú ẹ. After 7 lónìí ni mo tó mọ̀ pa àwọn kan tó bet nítorí Corolla. Àwọn kan lágbàlá Gabriel lọ́ra fún mi, àwọn kan ní ìṣòwò ní ẹ bá tó bẹ́ẹ̀tì wọ́n gbówó lé. Àfìgbẹ́ tó sọ tí mo gbọ́ tí ì sọ̀rọ̀ wọn ní. Mo ní wọ́n lọ́hùn. Lágbàlá Gabriel máa rọkọ̀ bùn mi, kò ní bùn mi kòrò lẹ́mi tí mo ti lọ Highlander. Torí náà Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel àbúrò ní sẹ́yìn, ẹ̀yin àti pásítọ̀ yẹn foríkorí, ẹ bá fi Lexus 350 ránṣẹ́ o. Mo fi orí bẹ́ẹ̀ kí n pé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wèrè, ọ̀rọ̀ tí balẹ̀ àṣẹ tẹ̀lé o. Gbogbo tẹ́ ń wí ti rí bí Àgbàlá ti rà. Àgbàlá ti fún mi kọ́kọ́rọ́ Lexus. Ah, aláwọ̀ dúdú, ọ̀tá wa ní problem, wọ́n dẹ̀ tó bet. Àwa mùsùlùmí náà ni o, àwa àfáà náà ni o, ẹlẹ́yà náà sí. Àwa mùsùlùmí, àwa àfáà ni o. Ṣé màá wá bá ń dúró lórí irọ́ ni, lórí àbòsí? Mo lọ́rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, sẹ́sìn ni a máa ṣàánú ara wa ni. Tá a bá dọ́sípítù, tí a bá pe dókítà wa, sẹ́ni àárẹ̀ ń ṣe, ṣé yóò béèrè pé ṣé mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì kò tó tọ́jú mi ni? Ìgbà tí ìsepá àrùn ọ̀run sọ ni, tí ìsepá fẹ́ kú, tí ìsepá ti fẹ́ kú, èyí ọ máa ṣàdúró tó tó báyìí. Àwa ni máa kí Ọlọ́run lé lórí pé kó lọ́mọ bá ní dáàbò ẹ̀bò. Ìyá tí ń sùn ta, ìyá tí ń sùn ìta àtòun àtọmọ ẹ̀ ìta, òjò ń pọ̀run pa. Odidi ilé l'Àgbàlá Gabriel rà fún yìí, odidi ilé. Ó tún bá kó ogun ẹrù bẹ́ẹ̀, bẹ́ẹ̀dì, àga, fóòmù, la ilaha illallah. Ọmọ ìyá yẹn tára rí ọ̀yà, ó lọ hospital lọ́la Monday láti lọ fún ìtọ́jú. Ìyá gan tó ṣàtọ́kùn tágbàlá Gabriel fi dọ́dọ̀ ìyá yìí, 200,000 ní ẹ̀kọ́ kó fún lánàá, owó mi ò tún ti kún fún. Ọgbọ́ lọ lánìyàn tó dá sọmọlàkejì, àníyàn dáadáa tí ìyá yẹn ní sí ìyá tí ń ráre o, lọ́lọ́run fi fàánú gbọ́ òun náà.
Kí lèrò rẹ sọ́mọ làkejì ẹ? Èrò rẹ sọ́mọ làkejì lọ́lọ́run fi máa dájọ́ nu ayé ẹ. Torí náà ojú òní tì wá. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ẹkún òní parí ẹ̀rín yín o. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ààbò Ọlọ́run bá ń dájú lórí yín. Mi ní rìsífù bànújẹ́ lórí ẹ̀. Àlùbáríkọ ọláàfáà mi ọlá ìyá tó bí mi. Lórí iṣẹ́ ẹkún òní tọ́ sí yín. Lórí ayé yín ẹkún òní tọ́ sí yín. Lórí ọmọ ẹkún òní tọ́ sí yín. Lórí lílọ bíbọ̀ ẹkún òní tọ́ sí yín. Lórí dúkìá yẹn ní sunkún. Lórí pásítọ̀ yín Àgbàlá Gabriel ẹ̀ ní rìsífù bànújẹ́. Lórí èmi gẹ́gẹ́ tí mo já àfa yín. Ẹnìkan mo rí kọ́mẹ́ǹtì kan ní àná, ó ní àfa Àgbàlá Gabriel, àfa pásítọ̀. Lórí èmi náà tí mò ń jí àfa pásítọ̀ Adémọ́lá Amúsẹ̀ Àgbàlá Gabriel. Wàhálà wà o. Ẹ ní rìsífù ìbànújẹ́ lórí tèmi náà. Ọlọ́run máa ń ṣe Ọlọ́run wọlá pé inú kan kankan la fi ṣe ń tà ṣe yìí. Orí òdodo ládẹ̀dúró lé lórí. Ká lo ìfẹ́, ẹjẹ́ àdàfẹ́ pọ̀, káfàánú gbara wa. Ẹni ó ti wà lókè kó fẹ́ tí ń bẹ́ sàlẹ̀ kó fà sókè. Ìwọ tó wà ń sàlẹ̀ má ronú kẹ́ tó ti gọ́ jábọ́. Tó o bá ronú kó jábọ́ yóò jalè Ọlọ́run. Tó bá jalè Ọlọ́run tán, òun ó tún dìde, òní dìde bí ọba ti rápálá. Ebi ọba ti rápálá òní dìde. Gbogbo iye yín pátá tẹ̀ nífẹ̀ẹ́ òótọ́ ọ̀rọ̀, tẹ̀ nífẹ̀ẹ́ òótọ́ ọ̀rọ̀, tẹ̀ ẹ̀dẹ̀ da isi ọlọ́mọ lára èèyàn kọ̀ọ̀kan tó ló ń tọ́jú ara rẹ̀ sí. Yẹ̀sídùn yẹ̀sídùn kulla yawmi ilal ula, yẹ̀sídùn ìlàlùn kulla yawmi ilal badri, yẹ̀sídùn ìlàlùn kulla yawmi ilal badri. Ẹni ó ti ganu yóò ní jábọ́ mọ́. Ẹni tí ò tí ì ga, Olódùmarè alágbára ọba ń gbéga. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wa salatu wa salam ala alhamdulillahi rabbil alamin. Fáànù 11 la need sínú mọ́sálásí. A need fáànù 11. Àwọn pọ́tẹ́ǹtì yẹn tí wọ́n máa ń dè mára gẹ̀nẹ́hùn àti ọ̀dọ́ ọkùnrin ọ̀dọ́ obìnrin 11 la need tá a fẹ́ fi síbẹ̀. Gbogbo tọ́lọ̀ ń bá fún wọn náà ní agbára tó fẹ́ bùn Ọlọ́run, tó fẹ́ yá Ọlọ́run, kọ́lọ́ bá fi dá ìlọ́po ìlọ́po padà fẹ́ ní kọ̀ọ̀kan. Ọlá àpọ̀lá alukuriya ọlá masha Allah ọlá quwwata illa billah. Fáànù imported yẹn lọ pẹ́ẹ́sì ẹ̀, wọ́n pè kan ní 55,000, wọ́n pè kan ní 60,000. Àwọn kan náà wọ́n pè ní 40,000. Àti wá dúró lé pé tá a bá ṣàròwó bí ṣe pààrà bọ́nú ara wọn. Ṣé àdàmọ̀ pé wèrè kọ́ lè bò ẹni ọ̀rọ̀ aago 10 naira tó ní Ọ̀yọ́ nọ́mbà. Àwọn tí ń tà kan 55,000, 60, tí ń tà kan 40,000, wọ́n mọ tí wọ́n ṣe síbẹ̀. Àmọ́ gbogbo ètò ọlọ́ba yóò dá pé rírà fálẹ̀ láìla amdu ojú òní tiwa. Sálámù aleykum warahmatulahi ta'ala.